Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí ń bákan náà kó ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kan lóní ìròyìn ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gbójú agan pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí bí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin bí wọ́n ṣe kọ̀ láti dá wọn dúró láti lè máa dáṣẹ́ sílẹ̀. Àjọ tó ń rí sí ohun jíjẹ àti oògùn nílòyún àjọ NAFDAC ló ti rọ́wọ́ tó ògbóǹtarìgì oníṣòwò arákùnrin kan eléyìí tí ń ṣe àwọn gbàrọ̀gùdù ọtí ṣìnáàpù. Àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti rọ́wọ́ tó ẹlẹ́wọ̀n kan rí ní ìpínlẹ̀ ọ̀hún eléyìí tó lọ jí àwọn ẹ̀rọ amóhùndúngbẹ̀mù ní mọ́sálásí kan. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ti rọ́wọ́ tó arákùnrin kan tó pàdé àpòpọ̀ mọ́ àwọn kan tí wọ́n fi tipátipá ṣe ìbálòpọ̀ sí obìnrin aláboyún kan títí tẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀. Bàbá Mohbad ti pariwo síta pẹ̀lú ẹkún lómijé ojú rẹ̀ bó ṣe ń béèrè fún àyẹ̀wò èsì eléyìí tí wọ́n takò lórílẹ̀‐èdè Amẹ́ríkà sí ìjọba ìpínlẹ̀ Èkó. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyàn Lateef Fagbemi, tó jẹ́ kan lára àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti bẹ̀rẹ̀ sí ní da ẹ̀bi lé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti tòṣòwò TUC lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lónìí ọjọ́ ajé Monday. Fágbèmí nínú àtẹ̀jáde rẹ̀ eléyìí tí ó kọ sí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àti tòṣòwò TUC ní ọjọ́ 1 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí lórí bí wọ́n ṣe dúró wípé àwọn yóò yanṣẹ́lódì lónìí ọjọ́ ajé, wípé kí wọ́n má tako àwọn òfin àti ìdájọ́ tí ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lórí àwọn ilé ẹ̀ṣẹ́ gbogbo ìyún Industrial Court tí wọ́n fi kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Fágbèmí tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń jókòó pẹ̀lú àwọn ilégbìmọ̀ aṣojúṣòfin àti ilégbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nígbà tó ń bá Godswill Akpabio àti Tajudeen Abbas sọ̀rọ̀ wípé wọ́n kọ̀ láti gbìyànjú àti dẹ́wọ́ àwọn àjọ NLC àti TUC ọ̀hún náà láti lè má gbé irú ìgbésẹ̀ tí wọ́n gbé lónìí ọjọ́ ajé Monday eléyìí tó lè dábàá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Àjọ tó ń ṣàmójútó ohun jíjẹ àti ohun lílò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àjọ NAFDAC ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá ti rọ́wọ́ tó ògbóǹtarìgì olóṣòwò arákùnrin kan tó orúkọ rẹ̀ jẹ́ Chinedu Okafor, ẹni 40 ọdún, tí wọ́n sì wọ́ lọ sí ilé ẹjọ́ gíga èyí tó wà ní ìlú Èkó látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó pọn ọtí ṣìnáàpù tó sì jẹ́ gbàrọ́gbùdù ayédèrú àti àwọn ọtí ẹlẹ́rìndòdò. Okafor ilé tí ó po orúkọ iléeṣẹ́ rẹ̀ ní Sky Blue Company, òun náà ni wọ́n wọ́ lọ síwájú ilé ẹjọ́ òun náà pẹ̀lú ẹ̀sùn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ kan níwájú adájọ́ ilé tí ó ń léwájú adájọ́ òun náà. Wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 26 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí ní ilé ìgbé rẹ̀ ilé tó wà ní òpópónà First MTN Road èyí tó wà ní ìlú Badagry ní ìpínlẹ̀ Èkó. Adájọ́ èyí tó léwájú ìdájọ́ òun náà tí wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìjẹ́jọ́ ọ̀hún tí wọ́n sì sún ìjẹ́jọ́ tó kù sí ọjọ́ 10 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tajudeen Ridwan tó ti fìgbà kan jẹ́ ẹlẹ́wọ̀n rí, òun náà ni wọ́n tún ti rọ́wọ́ tó látọwọ́ ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ní agbègbè Ìsàlẹ̀ Ọ̀ṣun ní ìlú Òṣogbo tó jẹ́ olúlo ìpínlẹ̀ Ọ̀ṣun lórí bí wọ́n ṣe nàka lébùsí wípé ó jí àwọn ẹ̀rọ amóhùndúngbẹ̀mù kan eléyìí tí ó wà ní mọ́sálásí kan tó wà níbẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn yún Ìdòwú Yusuf nínú àtẹ̀jáde yìí tó fi léde wípé Tajudeen Ridwan ẹni 30 ọdún ọ̀hún náà Òun ni wọ́n kọ́kọ́ fi sílẹ̀ ní oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn ìgbà tó lọ fi ẹ̀wọ̀n oṣù 4 gbára láti ọdún tó kọjá. Lẹ́yìn ìgbà tó dé ọ̀hún náà ni ó tún wá wu ìwà láabi yìí, nígbà tí ẹni tí ó jẹ́ olórí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún náà, Ajagun gbígbọ́n jùlẹ̀ yan Bashir Adéwùnbí, òun náà ló fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọwọ́ wọn ti bá tí wọ́n sì ti fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ló ti rọ́wọ́ tó afurasí ọ̀daràn kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Emeka, tó pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n sì fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú arábìnrin kan tó orúkọ rẹ̀ ń jẹ́ arábìnrin Chingbewu James Stewart, èyí tó sì ní oyún nínú títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀. Àwọn afurasí ọ̀hún náà ni wọ́n ní wọ́n hùwà láabi ọ̀hún ní abúlé Àpárígbò èyí tó wà ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ahoada ní ìpínlẹ̀ Rivers ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tí aáwọ̀ bẹ̀rẹ̀ láàrin àwọn méjì kan ní ọjọ́ 12 oṣù kejì ọdún 2023, kó tó di wípé ìjà bẹ́ sílẹ̀ nínú ilé tó wà nínú agbègbè ọ̀hún náà. Náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ ara wọn tí wọ́n sì ń lérí léka mọ́ ara wọn. Ọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ọ̀hún náà ti wá bá Emeka tó sì ti ń ṣẹ́jú pàkópàkó ní àgọ́ àwọn ọlọ́pàá láti ka àwọn ẹmẹ̀wà rẹ̀. Arákùnrin Joseph Alọ́ba tó jẹ́ bàbá sí olóògbé Ìléríolúwa Ọládìméjì Alọ́ba, gbajúgbajà òǹkọrin tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, tó jáde láyé lọ́dún tó kọjá, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní fi ìpòrúru ọkàn àti ìbànújẹ́ ọkàn pẹ̀lú omijé lójú béèrè àti ṣe ìwádìí lórí bí yàrá àyẹ̀wò kan tí wọ́n pè ní National Medical Service Laboratory tó wà ní ìlú Pennsylvania ní orílẹ̀-èdè Amẹ́ríkà, tí wọ́n sì kọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà àtàbí ìpínlẹ̀ Èkó wọ́n wá fún àyẹ̀wò Mohbad ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Tá ò bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá òun náà ni ìròyìn náà jáde wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ní yàrá àyẹ̀wò òun náà ni wọ́n sọ pé ìjọba ìpínlẹ̀ Èkó ní wọ́n wá fún àyẹ̀wò Mohbad, ilé tó sì gba orí ẹ̀rọ ayélujára kan tó sì tako ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ ìròyìn àti ọgbọ́n àtinúdá ní ìpínlẹ̀ ọ̀hún yan Ọ̀gbẹ́ni Gbẹ̀ngà Ọmọ́tọ̀ṣọ́ tí ó sọ lórí ètò kan ilé tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀ ní oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí, tó sì fìdí ẹ̀ múlẹ̀ tó dárúkọ yàrá àyẹ̀wò ọ̀hún náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà wípé wọ́n ti lọ ṣe ìwádìí ọ̀hún ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n gbé ìdájọ́ ọ̀hún náà sílẹ̀ ní ilé ẹjọ́ kòrónà, tí ẹni tó túmọ̀ èsì àyẹ̀wò náà sì fìdí ẹ̀ múlẹ̀ wípé ó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wípé àgọ́ ara Mohbad ti bàjẹ́ kọjá àlà kó tó di wípé wọ́n ṣe àyẹ̀wò ọ̀hún. Ọjọ́ 17 oṣù karùn-ún ní àwọn akọ̀ròyìn ń gbéra láti ṣe ìwádìí lórílẹ̀-èdè Amẹ́ríkà tí iléeṣẹ́ yàrá àyẹ̀wò ọ̀hún náà sì fìdí ìròyìn náà múlẹ̀ wípé ìpínlẹ̀ Èkó wọ́n wá fún àyẹ̀wò Mohbad lórílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú àti ètò wa lọ́lọ́kan òjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣèṣe kí a tó máa lọ, ẹ̀já gbọ́ kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní wọ̀yájà pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, bó sì ṣe dá ẹ̀bi ọ̀hún lé àwọn ilégbèmọ̀ aṣojú-ṣòfin lórí. Àjọ tó ń rí sí ohun tá à ń jẹ àti ohun mímu pẹ̀lú ògùn nílò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún àjọ NAFDAC ti rọ́wọ́ tó arákùnrin kan ilé tí ó ń pọn ọtí ṣìnáàpù lọ́nà àìtọ́. Àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti rọ́wọ́ tó ìkan nínú àwọn ẹlẹ́wọ̀n tẹ́lẹ̀ rí tó tún wọ inú mọ́sálásí láti lọ jí àwọn ẹ̀rọ amóhùndúngbẹ̀mù. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ti rọ́wọ́ tó arákùnrin kan Tó fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú aláboyún títí ẹ̀mí fi bọ́ lẹ́nu aláboyún ọ̀hún. Bàbá Mohbad ti bẹ̀rẹ̀ sí ní ké gbàǹjarè lórí ọ̀rọ̀ ìròyìn tó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà sí ìjọba ìpínlẹ̀ Èkó. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà níjọba lọ fún ti ọ̀sán òní. Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa, ẹ̀mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.